Èmi lọmọ odò mẹ́ta tó gbòde Ìlàjà, ọ̀kan sàn ó rèpẹrẹ, ọ̀kan sàn ó rèkejìgbò, ọ̀kan tó kù ló sàn lọ sílé ẹ̀kúlé Adéjọrìn ní Màgbọ́n. Àwa ní Ìlá Ọ̀ràngún, Ìlá ladé wà, àwa ò fowó radé o.
Ìlá Ọ̀ràngún.
Bẹ́ẹ̀ ni, Ìlá Ọ̀ràngún ni gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ, Ọwá Ọ̀ràngún Àga Fágbàmílà Ajagun ńlá, ó ní àrólé Odùduwà, òun ni a lè pè ní, òun ní àrẹ̀mọ Odùduwà, ìyẹn ni òun ní àkọ́bí Odùduwà ní ọkùnrin.
Àkọ́bí Odùduwà Ní ọkùnrin.
Odùduwà bẹ́ẹ̀ ni. Ìlá Ọ̀ràngún sì ni olórí Ìgbómìnà. Ilẹ̀ Ìgbómìnà yẹn ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ní ìpínlẹ̀ Kwara.
Kwara. Kí ni ìtumọ̀ Ìgbómìnà yẹn gan?
Gbangban.